Káàárọ̀ oòjíire lọ̀rọ̀ yìí kan o. Gbogbo ọmọ Odùduwà nílé lóko lájò lẹ́yìn odi, ọmọ Oòduà, ẹ dìde. Àsìkò ti tó láti gbára wa kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn agbésùmọ̀mí tí ń pa àwọn àgbẹ̀ wa nínú oko. Àsìkò ti tó láti gbára wa kalẹ̀ kúrò lọ́wọ́ ebi, àìní àti kúrò lọ́wọ́ ààbò tó mẹ́hẹ nílẹ̀ wa. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Odùduwà pátákó ńlá pè síbi ìkówójọ fún ètò ààbò àti ìrónilágbára ọrọ̀ ajé fún àwọn ọ̀dọ́ wa àti àwọn obìnrin wa. Ṣé ọwọ́ tó bá dilẹ̀ ní rorẹ́ sọ? Ọjọ́ Sátidé, ọjọ́ 3 oṣù karùn-ún ọdún 2025 ní ètò ìkówójọ yìí yóò wáyé lórí ẹ̀rọ ayélujára tá a mọ̀ sí Zoom ní aago 8 alẹ́ Yorùbá land time, 2 p.m. Central Time, 3 p.m. Eastern Time, 12 p.m. Pacific Time. Gbogbo lọ́balọ́ba, gbogbo ẹ̀yin ìjòyè, gbogbo ẹ̀yin èkè ìkànnìlẹ̀ wa àti pásítọ̀ àti lèmọ́mù tẹ́ ẹ mọ́ gbogbo oníṣẹ̀ṣe pátákó, gbogbo wa lọ̀rọ̀ yìí kẹ́gbẹ̀gbẹ̀n. Ọ̀run fẹ́ wó ni, kì í sọ̀rọ̀ ẹnìkan. Bàbá wa Professor Banji Stephen Akintoye, National Chairman YSDM, yóò wà níkàlẹ̀. Bákan náà ni Chief Dr Sunday Adéyẹmọ Ìgbòho, Chief Security Officer, kò gbẹ́yìn, àti àwọn èèkàn ìkàn bíi Architect George Akínọlá, Mr Kai Emola, Dr Gbadebo Adékújọ àti Dr Olùṣègùn Akọ́mọlédè, Chairman Fundraising Committee. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní Amẹ́ríkà, ẹ lè send donation yín sí ysdmusa@gmail.com. Yorùbá Self Determination Movement USA Region ló ń kéde wípé gbogbo wa lọ̀rọ̀ yìí kan o. Tẹ́ ẹ bá ń fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pè wọ́n lórí aago +1 513 755 7879. Fax number wọn rèé: +1 513 755 8923. Gbogbo wa lọ́kàn o, ẹ má ṣaláì lọ́wọ́ sí o.